Pé ńgbà tá níbi sallallahu alaihi wasallam tó ní aqrahum li kitabillah, ẹni tó ma Kùránì ká jù, lẹ́yìn náà ẹni tó ma súnà jù. A jẹ́ wípé súnà yìí òun ní àti Kùránì gbọ́dọ̀ máa rìn papọ̀ ní gbogbo ìgbà, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Iná ló fi jẹ́ pé kò bá ẹ̀kọ́ mu kẹ́nìkan sọ pé rárá o, nítorí òun ìsàlù súnà o, kí wọ́n á nìwọ tìbá ànábì náà ló sọ súnà nínú ọ̀rọ̀ rẹ̀ yìí. Ànábì tí wọ́n ní alaykum bi sunnati wa sunnati khulafahi rashidina al-mahdiyina min ba'di tamassaku biha wa addu alayha bin nawajid. Ànábì ní mò ń lọ o, tí n bá lọ tán ẹ rí ìyapa tí ó pọ̀ o, tí ìyapa bá ti wá pọ̀ kí lẹ ṣe? Ànábì ní alaykum bi sunnati, ìlànà mi dọ̀wọ́ yín o, wa sunnati al-khulafa'i ar-rashidina al-mahdiyina min ba'di, àti ìlànà àwọn aṣáájú afinimànà táwọn aná tọ́lọ̀ ti fà wọn náà mànà tí wọ́n ń bọ̀ lẹ́yìn mi, Abubakar ní Siddiq, Umar bin Khattab, Uthman bin Affan, Ali bin Abi Talib radiyallahu anhum ajma'in. Ànábì ní ìlànà wọn ni ẹ máa tẹ̀lé. Ibi tá ti yọ alùsùnà nìyà, àwọn alùsùnà wàlì jamaa, jamaa sọ abẹ́ ẹ̀nẹ́bì náà fi ń pè ní wàlì jamaa. Jamaa yẹn, ìyẹn ni pé àwọn tí wọ́n wá pẹ̀lú ànẹ́bì, àwọn sọ abẹ́ ànẹ́bì, àwọn ni jamaa. So ẹ dákun, ẹ mẹ́jà sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn máa wọ́n tá a bá máa sọ pé mi sàwọn alùsùnà, a máa ṣe súnà náà jura wa lọ ni, torí pé àlìjánà náà kì í ṣe ẹyọ kan, ránkì àlìjánà dárájà rẹ̀ pọ̀, à ń ṣẹ̀sìn ju ara wa lọ ni. Làwọn yìí fi kọ̀ndẹ́mù ẹnì kankan, torí bí kò sí ládàá níbi ká kọ̀ndẹ́mù ẹnì kankan. Ibi tí ládàá wà ní ká ṣe dáwà fún ara wa. Làwọn fi máa sọ fáwọn yẹn pé kúnú du'atan la qudatan, dáwà ni ẹ máa ṣe o, ẹ má ṣe ìdájọ́ fún ẹnì kankan ní kí àwọn eléyìí làwọn kìnní kan, àwọn eléyìí làwọn kìnní kan. Ìsìláàmù tọ́lọ́wọ́ bá sọ wà náà ní ká ṣe kíní o, òun náà ní ká máa jẹ́, ká máa sọ àwa ní orúkọ míì. Ẹ dákun àwa imam, mo fẹ́ ká tún mú ẹ̀kọ́ níbi àdéfì tí mo kà yẹn.